Orúkọ mi ni Ògúnfidódò Michael, alága ìbílẹ̀ Apparel. Iṣẹ́ tí mo yàn láàyò òun ni iṣẹ́ àṣà ilẹ̀ wa, iṣẹ́ àdìrẹ àti Kampala nílùú Ẹ̀gbá.
Ẹ̀yin ará mi, ojú kòkòrò dára. Èyí tó lùmọ̀rẹ́ bá ṣe fún ẹ jẹ́ ó tó wá.
Iṣẹ́ yìí ó jẹ́ iṣẹ́ àjogúnbá ní ìdílé ìyá mi tí mo jogún lọ́dọ̀ ìyá tó bí mi lọ́mọ, tí ìyá tó bí mi lọ́mọ tó jogún lọ́wọ́ ìyá tó bí òun náà lọ́mọ. A dúpẹ́ fọ́lọ́run pé bàtà parí ilé ìwé, a rò wípé a wáṣẹ́, àfi ká ṣe iṣẹ́ òbí, iṣẹ́ ọnà, iṣẹ́ tó jẹ́ pé tó lálùbáríkà, iṣẹ́ tó jẹ́ pé àwọn èèyàn wọn ò lè ṣe kó má wọ aṣọ ló mú wa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. A dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà ó ti pẹ́ díẹ̀. Nígbà tá a dé inú ẹ̀, bó lè jẹ́ pé mi ò mọ nǹkan kan pa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tá a dé díẹ̀, a bẹ̀rẹ̀ sí ní mọ ìkan àbí èjì tó di pé a bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ náà. Eléyìí tí mò ń ṣe lọ́wọ́ yìí, òun là ń pè ní batik. À ń ya iṣẹ́ ọnà sára aṣọ. Tá bá dẹ̀ máa ya iṣẹ́ ọnà yìí sára aṣọ, ó ní ohun èlò tí a gbọ́dọ̀ lò.
Àwọn tíṣà tí kọ́ ni ní ìwé.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Bẹ́ẹ̀yàn ṣe barista lọ́yà tí ń gbẹ́jọ́ ẹlẹ́jọ́ rò.
Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Àwọn ìpèníjà tó wà nídìí iṣẹ́ yìí kì í ṣe kékeré, nítorí pé ìgbà míì wà bó dẹ̀ jẹ́ pé iṣẹ́ tá à ń ṣe iṣẹ́ kándù ni, kándù gbígbóná á dàdúyàn lọ́wọ́. Ìgbà míì wà tó jẹ́ pé materials tá a máa lò gan tá a fi ń ṣe iṣẹ́ a ní rí. Ìgbà míì wà tó jẹ́ pé tá a bá lọ sọ́jà láti lọ ra àwọn èlò tá a fi ń ṣiṣẹ́, tó jẹ́ pé ohun èlò yẹn gan kò ní jẹ́ quality rate tí à ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tó jẹ́ pé gbogbo nǹkan tá à ń rà yìí náà tá a fi ń ṣe iṣẹ́ yìí, díẹ̀ ni wọ́n ń ṣe ní orílẹ̀-èdè wa, gbogbo ẹ̀ òkè òkun ni wọ́n ti ń kó wá, tó jẹ́ pé àwa ṣẹ̀ wá ń pò pọ̀ tá a fi ń sọ di odindi.
Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Mọ̀mọ́ ẹlẹ́bà, mọ̀mọ́ alámọ̀là.
Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Mọ̀mọ́ aládàlú ẹ̀wà ńkọ́.
Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Mọ́rẹ̀ ṣègbó owó ní ń pa.
Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Yóò gbọ́ o.
Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Ṣẹ̀rá wọn tí ń tọwọ́ bọ̀ kò tí ń jalè.
Àwọn ló bọ́mọ jẹ́. Àwọn ló bọ́mọ jẹ́.
Àwọn tó ń sọmọ lọ́mọdé wúrẹ́.
Àwọn ló bọ́mọ jẹ́.
Tó torí owó tó fọmọ lọ́mọ ṣoògùn.
Àwọn ló bọ́mọ jẹ́. Àwọn ló bọ́mọ jẹ́.
Ará mi,
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe.
Iṣẹ́ ọwọ́ ó ṣe pàtàkì o, because ẹni tó bá ń ṣiṣẹ́ ọwọ́ bí ọ̀gá táwọn olóyìnbó ń pè ní CEO ló jẹ́ lẹ́nu iṣẹ́ ọwọ́ ẹ̀. Àwọn àgbà bọ̀ wọ́n dẹ̀ ní iṣẹ́ ọwọ́ ẹni kì í tọ́ni jẹ. Ẹni bá ní iṣẹ́ ọwọ́, ó ní ohun tó máa jẹ títí láéláé, tó jẹ́ pé òun náà máa tún fi fún ọmọ gẹ́gẹ́ bá ti jogún ẹ̀ lọ́wọ́ ìyá tó bí mi.
Ènìyàn bí ìyá òsíta ló jẹ́ fọ́mọ ọlọ́mọ lẹ́kọ́. Béèyàn bá dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́. Ṣùgbọ́n ojú kòkòrò ni ò dára. Ẹ̀ bá ṣiṣẹ́ lébìrà. Owó lowó ń jẹ́. Nọ́mbà kan yàtọ̀ sí kan. Bàbá wo sàlẹ̀ ọ̀rọ̀ wo ó lẹ́gbin. Mo ní kí n bá ti jí òwúrọ̀ máa kúnlẹ̀, máa yá gbàdúrà, màá máa kọrin sẹ́dùmarè wípé.
Olúwa mi, mo jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi. Ìwọ nìkan lèmi ò mọ̀ lọ́rọ̀ lérò àti níṣe.
Àmọ̀ràn mi sí gbogbo àwọn ọ̀dọ́ ni wípé bó ka Cambridge, bó ka Harvard, Nǹkan tó ṣe pàtàkì ni kéèyàn ní iṣẹ́ ọwọ́, nítorí pé ìlú òyìnbó tó ń sọ yìí náà, bó bá débẹ̀, bó fẹ́ ṣe nǹkan nu ilé ẹ̀, o máa lọ ra kit ní store ni, gbogbo bó ṣe máa ṣe ó ti wà ń bẹ̀. Àwa tá dẹ̀ wá wà nílùú yìí, ẹ jẹ́ ká ní iṣẹ́ ọwọ́, bó jẹ́ tailor ni, bó jẹ́ photographer ni, bó jẹ́ iṣẹ́ àdìrẹ yìí ni, àfi ká níṣẹ́ ọwọ́. Nítorí pé tá a bá níṣẹ́ ọwọ́, ìgbà yẹn ni ìlú tá a wà nú ẹ̀yìn ló lè gòkè àgbà. Ẹ wo China, tá à ń sọ pé China China, ṣèbí tó pé iṣẹ́ ọwọ́ tí gbogbo wọn ń ṣe ni wọ́n ṣe lálùbáríkà. Ẹ má jẹ́ ká máa sọ pé iṣẹ́ alákọ̀wé, iṣẹ́ báǹkì, iṣẹ́ ọ́ìlì, iṣẹ́ ìkíní kan. Ẹ jẹ́ kí gbogbo wa ká di oníṣẹ́ ọwọ́, ká di ọ̀gá nídìí ohun tí à ń ṣe. Mo dẹ̀ tún máa rọ gbogbo àwa tó jẹ́ pé nǹkan ìlú òyìnbó ló máa ń wù wá. Ẹ jẹ́ ká gbé nǹkan tiwantiwa lárugẹ. Ẹ jẹ́ ká gbé orílẹ̀-èdè lárugẹ láti máa wọ aṣọ tí wọ́n ń ṣe lórílẹ̀-èdè. Ìgbà yẹn gan, kò sí nǹkan tá lè fa aṣọ òun ṣe. Bó jẹ́ súùtù ni, bó jẹ́ ìró àti bùbá ni, bó jẹ́ skirt and blouse, kò sí style ọ̀hún, bó jẹ́ cotton inú ilé, kò sí nǹkan tá lè fi aṣọ àdìrẹ ṣe. Tá bá dẹ̀ ń lò, ẹ máa rí pé iṣẹ́ ń wà, owó ń wà, even gan ìlú ìgan á lọ síwájú. Àmọ̀ràn mi nìyẹn.
Bó bá tún ṣe wọ́ ọ.
Ó yá. Nínú dánfó.
Máa yá sọ fún ní mọ́tò kó múra, aago 8 la máa wọṣẹ́. Èmi ò lè jalè. Ńgbà tó bá yọ ní mọ́tò, á ní ẹ tètè wọlé,